Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn olùdíje ẹgbẹ́ PDP kẹ̀yìn sí Àtìkù, àwòrán Tinubu ni wọ́n gbé sára pósítà wọn. Ìpínyà lè dé bá Nàìjíríà tí Peter Obi bá pàdánù ìbò ààrẹ, Adébánjọ. Kò sí àní-àní pé wàhálà tó ń mi ẹgbẹ́ òṣèlú PDP lògbòlògbò lọ́wọ́ ti tàn dé àárín àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ Ondo, pẹ̀lú báwọn olùdíje kan ṣe kọ̀ jálẹ̀ láti fi àwòrán Àtíkù Abubakar tó jẹ́ olùdíje sípò ààrẹ wọn sí ara pósítà tí wọ́n fi ń polongo ìbò. Àwọn méjì tí ajé ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí ni olùdíje sí ipò ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Amòfin àgbà Báṣọ̀run Ìfẹ́dayọ̀ Adédìpẹ̀, àti ẹni tó ń díje láti ṣojú àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Gúúsù àti Àríwá Àkúrẹ́ ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, Abilékọ Kẹ́misọ́lá Adésànyà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìwé àlẹ̀mógiri náà làwọn èèyàn rí tí wọ́n lẹ̀ káàkiri àwọn apá ibìkan ní ìhà gúúsù ìjọba ìbílẹ̀ Ọ̀ṣẹ́ àti Àríwá Àkúrẹ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn olùdíje méjèèjì ti sẹ́ kanlẹ̀ pé kò yé àwọn rárá bí ọ̀rọ̀ àwọn pósítà ọ̀hún ṣe jẹ́. Àwọn méjèèjì ni wọ́n pa ẹnu pọ̀ bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ pósítà náà nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta, tí wọ́n sì júwe àwọn tó ṣe agbátẹrù rẹ̀ bí ọ̀tá ìlọsíwájú ẹgbẹ́ PDP, nítorí kò sí àjọṣepọ̀ tàbí ọ̀rọ̀ májẹ̀ẹ́gbọ́ kankan láàárín àwọn àti Bọ́lá Tinubu tó jẹ́ olùdíje sí ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní àwọn ẹlẹ́mìí èṣù kan ló ní láti ṣiṣẹ́ ibi náà láti ṣi àwọn ènìyàn alátìlẹyìn wọn lọ́nà kí wọ́n lè dìbò fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ọ̀kan pàtàkì nínú àwọn alátìlẹyìn ní gómìnà ìpínlẹ̀ Rivers, Nyesom Wike ní, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo, Olúṣẹ́gun Mímíkò. Ọkùnrin ọmọ bíbí ìlú Ondo ọ̀hún kò sì fi ìgbà kankan fi bò pé ẹ̀yìn Wike lòun wà gbọ̀ngbọ̀n láti ìgbà tí ìjà ńlá ti bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn ìbò abẹ́lé tí wọ́n ṣètò rẹ̀ lóṣù bíi 4 sẹ́yìn. Kò sí èyíkéyìí tó lè yọjú nínú Mímíkò àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ lásìkò tí Àtíkù gbé ètò ìpolongo rẹ̀ wá sí ìpínlẹ̀ Ondo ní ìparí oṣù kọkànlá ọdún tó kọjá. Àwọn alátìlẹyìn ọkùnrin tí wọ́n ń pè ní Ìrókò ọ̀hún náà ló sì pọ̀ jù nínú àwọn tó ń díje fún ipò kan tàbí òmíràn nínú ètò ìdìbò tí yóò wáyé láìpẹ́ yìí. Adarí kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Olóyè Ayọ̀ Adébánjọ, ti ní orílẹ̀-èdè Nàìjíríà lè má sí mọ́ tí ìpínyà yóò sì dé bá tí olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, kò bá borí nínú ìdìbò ààrẹ tó ń bọ̀. Adébánjọ sọ eléyìí níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn àgbààgbà láti gúúsù àti àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà tó wáyé ní ìlú Àbújá. Ó ní yóò nira fún ẹnikẹ́ni láti ẹkùn àríwá Nàìjíríà láti ṣèjọba lórí Nàìjíríà tí Obi bá pàdánù ipò ààrẹ nínú ìdìbò tó ń bọ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti tako ìwòye Adébánjọ yìí, pàápàá àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá. Adébánjọ ní dídi ìbò fún Obi ló fi hàn pé Nàìjíríà nífẹ̀ẹ́ láti kó gbogbo ẹ̀yà àti ẹ̀sìn papọ̀ ni. Adébánjọ tẹ̀síwájú pé à ń rọ àwọn ọmọ Nàìjíríà àti àwọn olólùfẹ́ Peter Obi láti má ṣe jẹ́ kó rẹ̀ wọ́n nínú gbogbo ìgbìyànjú wọn, nítorí àwọn alátakò wọn kò dúró rárá. Gbogbo ọ̀nà ni wọ́n sà láti rí pé agbára kò kúrò lọ́wọ́ wọn. Ìdí nìyẹn tí wọn kò fi lè tẹ̀lé olùdíje ẹgbẹ́ òṣèlú wọn. Gbogbo nǹkan tó gbà ni a máa fún un. Tí Obi kò bá wọlé, ẹ gbàgbé pé orílẹ̀-èdè kan ń bẹ tó ń jẹ́ Nàìjíríà. Tí a bá rí ìjákulẹ̀ nínú ètò ìdìbò yìí, kò ní sí àǹfààní fún ẹni tí kò kí ń ṣe Kìrìsìtẹ́nì tàbí kó wá láti àríwá láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àgbààgbà ilẹ̀ Yorùbá, Ọláwálé Ọ̀ṣun, ti tako ọ̀rọ̀ tí Ayọ̀ Adébánjọ sọ lórí ìṣọ̀kan Nàìjíríà lẹ́yìn ìdìbò ààrẹ. Ọ̀ṣun lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kò sí ìdánilójú pé olùdíje tí bàbá nífẹ̀ẹ́ sí yóò gbóòórùn ipò náà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀ṣun ní kì í ṣe Adébánjọ nìkan ni yóò dìbò ààrẹ nínú oṣù yìí, àti pé àwọn kan nínú àwọn olùdíje náà yóò rí ìjákulẹ̀ tí wọn kò sì ní fi imú gbóòórùn ipò náà. Ó tẹ̀síwájú pé kò ní sí rògbòdìyàn kankan tí yóò wáyé lẹ́yìn ìbò, nítorí àwọn àjọ elétò ìdìbò ti fi tó àwọn ọmọ Nàìjíríà létí pé kò ní sí aburú kankan lẹ́yìn ìdìbò. Ọ̀ṣun ní bí a ṣe ń wo gbogbo àwọn tó jáde fún ipò ààrẹ, kò sí ìdánilójú pé olùdíje ààrẹ tí Adébánjọ ń pọ̀n lẹ́yìn rẹ̀ yóò gbóòórùn ipò náà tàbí yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àfi tí wọ́n bá sọ pé ó jẹ́ òun kò jẹ́ òun, a fẹ́ da orílẹ̀-èdè Nàìjíríà rú. Tí kò bá ti síyẹn, kí gbogbo wa lọ ṣe ètò ìdìbò. Ó ti di dandan pé kí èèyàn kan wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá ti ń díje, dandan ni kí ẹnìkan wọlé, kò lè sí rògbòdìyàn kankan lẹ́yìn ètò ìdìbò. Àwọn ọmọ Nàìjíríà nìkan ló ní àǹfààní láti yan ẹni tó wù wọ́n gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí kò bá wọlé lónìí, ó lè wọlé lọ́la, kò kí ń ṣe dandan kí rògbòdìyàn bẹ́ sílẹ̀ tàbí ààrẹ gbọ́dọ̀ wá láti ibì kan. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn olùdíje ẹgbẹ́ PDP kọ̀yìn sí Àtíkù, àwòrán Tinubu ni wọ́n gbé sára pósítà wọn. Ìpínyà lè dé bá Nàìjíríà tí Peter Obi bá pàdánù ìbò ààrẹ, Adébánjọ. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.